Bàbá ètò ní o, ètò bàbá ètò ti ọjọ́ ìsinmi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní àlejò pàtàkì ni mo ní. Kéèyàn tó ṣe iṣẹ́ akọ̀ròyìn, iṣẹ́ oníròyìn, kéèyàn tó jẹ́ obìnrin tó sì ti fi ọ̀pọ̀lọpọ̀ ọdún tó fi ṣiṣẹ́ oníròyìn, tó tún wá ṣe káàkiri, bó ṣe gba oyè lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ náà gba oyè ní Áfíríkà, bẹ́ẹ̀ náà gba oyè káàkiri àgbáyé. Kò síbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ akọ̀ròyìn tí wọ́n lè mú ọ̀rọ̀ àlejò míì, tí wọ́n lè kọ́ yẹn wọn, tí wọ́n lè kọ́ kéré. Ẹ bá mi kí Alájà Fatima Ọmọ́túndé Abdulkareem, mama 50 looking 15, ẹ sisi ni máa ń pè wọ́n. Ara àwọn ọ̀gá mi tí wọ́n kọ́ mi ní iṣẹ́ akọ̀ròyìn ní ọdún náà lọ́hùn-ún nígbà mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní BCOS ní 1994, ara wọn ni wọ́n. Alájà, ẹ máa bọ̀ pẹ̀lú ayọ̀. Ọlá, bá mi fún màmá ní orin gidi tí wọ́n á jó fún mi, ijó ọlọ́jọ́ bí.
Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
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 Bàbá aláàánú, ẹ ṣé àdúpẹ́ lórí ètò bàbá ètò. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
Àlejò lórí ètò bàbá ètò, Alájà Fátímọ̀, ẹ máa wọlé, ẹ máa rọra. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
Alájà Fátímọ̀, mo ní ṣọ́kọ̀ òjèpó, ṣé dáadáa lẹ́dẹ́, gbogbo lé ńkọ́, gbogbo Ìbàdàn ńkọ́. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn.
Àmọ́ pẹ́ wá àmúyìn wá o.
Ọpẹ́ ọpẹ́ sà.
Ọlọ́run àwọn ọlọ́run, ìwọ là ń ké sí, ìwọ là ń jí kí lórí ètò bàbá ètò pẹ̀lú Fèyíkẹ́mi lórí Orísun. Àmọ́ pẹ́ wá àmúyìn wá o.
Ọpẹ́ ọpẹ́ sà.
Alájà Fátímọ̀, Fèyíkẹ́mi ló sọ̀rọ̀ kan sí mi létí, wọ́n ní kí n kọrin wíkún yín wípé ayé ń retí ẹlẹ́yà rẹ̀.
Wọ́n retí ẹlẹ́yà rẹ̀ o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀kọ́ rẹ̀. Wọ́n ní o mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀kọ́ rẹ̀. Wọ́n á lọ tún sí ń lọ.
Ẹ bá mi kọ́ sí i. Ayé ń retí
ẹlẹ́yà rẹ̀ o. Wọ́n retí ẹlẹ́yà rẹ̀ o lójoojúmọ́. Wọ́n ti kóra wọn jọ o láti pẹ̀kọ́ rẹ̀. Wọ́n ní o mọ̀júlé àdúrà lójoojúmọ́. Wọ́n rí ẹ lọ́nà ilé àdúrà wọn máa pẹ̀kọ́ rẹ̀. Wọ́n á lọ tún sí ń lọ.
Màmá o màmá, ẹ ó jèrè ọmọ.
Màmá o màmá, ẹ ó jèrè ọmọ.
Ìyá aláyọ̀, ìyá olóríire, abiyamọ ló jẹ́, màmá orílẹ̀-èdè ló jẹ́. Pẹ̀lú Fèyíkẹ́mi, aya ní Ọláyínká. Màmá o màmá, ẹ ó jèrè ọmọ.
Màmá o màmá o màmá, ẹ ó jèrè ọmọ.
Màmá o màmá, ẹ ó jèrè ọmọ.
Màmá o màmá, ẹ ó jèrè ọmọ.
Wà kọ́lé wàrà lẹ̀.
Wà lówó sẹ́ wà ní mọ́tò. Wà ṣẹ́gun ṣó, wà ṣẹ́gun ọ̀tá. Wà ṣàgọ́lódé pọ̀tá.
Màmá Fátímọ̀.
Wà kọ́lé wàrà lẹ̀.
Pẹ̀lú Fèyíkẹ́mi.
Wà lówó sẹ́ wà ní mọ́tò. Wà ṣẹ́gun ṣó, wà ṣẹ́gun ọ̀tá. Wà ṣàgọ́lódé pọ̀tá.
Ẹ jókòó wá.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ah, ó gbà.
Hey, ijó ìpọ̀.
Ah, kí láti wá ṣe?
Ìjọ aláyọ̀dẹ̀ ni. Inú wa ò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run.
La dúpẹ́ fọ́lọ́run. Àmín Olúwa, àmín, àmín.
Tó ètò bàbá ètò náà ní iléeṣẹ́ Orísun. Gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní àlejò ńlá ni mo ní ní orí ètò lónìí, nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, dandan ni kí ó gbẹ. Èmi ò sì ní gbẹ. Nítorí ẹ̀ ni mo ṣe rántí orísun mi, mo ṣe ní kí àlejò mi kan wá sórí ètò. Ní ọdún náà lọ́hùn-ún, ní 1984, 1994, 95, tí n bá rántí jẹ́lẹ́jẹ́lẹ́ báyìí mo rí náà ní ọdún náà nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní Broadcasting Corporation of Oyo State, BCOS, nílùú Ìbàdàn. Ara àwọn ọ̀gá tí wọ́n mú mi káàkiri ńgbà náà, tí wọ́n fi ọ̀nà iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tí wọ́n fi hàn mí, òun ni àlejò mi lónìí. Wọ́n ti fi ìgbà kan jẹ́ ààrẹ ẹgbẹ́ àwa oníròyìn tó jẹ́ obìnrin, ìyẹn NAWOJ, National Association of Women Journalists, ní ọdún 2007 sí ọdún 2011. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ní igbákejì ààrẹ Gender Council, ìyẹn International Federation of Journalists, tolúléeṣẹ́ wọn wà ní ìlú Brussels ní ọ̀hún. Àwọn ní obìnrin àkọ́kọ́ láti bí 100 ọdún tí wọ́n ti dá ẹgbẹ́ oníròyìn àgbáyé, tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ oníròyìn àgbáyé, obìnrin àkọ́kọ́ ọmọ Nàìjíríà, obìnrin àkọ́kọ́ ẹ̀ tí yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ àjọ oníròyìn ti àgbáyé. Igbákejì ààrẹ Gender Council, Federation of African Journalists, ìyẹn àwọn oníròyìn ti ilẹ̀ Áfíríkà. Níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, nínú ìdìbò tí àwọn àjọ oníròyìn ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NUJ, tí wọ́n ṣe, yá wa, wọ́n ní àwọn fínúfíndọ̀, àwọn ò ṣe mọ́ o, nítorí pé fún bí ọdún mélòó kan òun ni wọ́n ti fi jẹ́ akápò ẹgbẹ́ NUJ, ìyẹn ti orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ báyìí, wọ́n ní àjọ kan tí kì í ṣe ti ìjọba tó ń pè ní Women Icon Development Initiative. Ẹgbẹ́ yìí, wọ́n ní torí ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin àti ọmọdé, ó mú àwọn lẹ́mìí, ó jí àwọn lógún. Àwọn ni ààrẹ ẹgbẹ́ yìí. Èyí ó gé ti ìlú Ìfẹ́tẹ̀dó ní ọ̀sẹ̀ tó kọjá. Ó ní ọ̀gá mi, àǹtí mi, sìstá mi, ṣé mo lè pè yín ní olùkọ́ mi tí ó pọ̀ jù lẹ́nu mi, ni wọ́n ṣe ọmọ 50 ọdún.
Kò sí nǹkan tó pè mí tí ò lọ, gbogbo ẹ̀ ló lọ.
Àǹtí, lọ́sẹ̀ tó kọjá, ẹ ń bá wò yín á ní rárá o, ẹni tó ń sọ yóò ṣẹ̀ṣẹ̀ pé 20 ni.
Lọ́sẹ̀ tó kọjá yìí náà ni. Bẹ́ẹ̀ ni. Tó ọlọ́ọ̀lọ́run ni, ọlá Ọlọ́run ni, ọlá Ọlọ́run ni.
Báwo lẹ ṣe ṣe é? A kí yín, ẹ kú oríire.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Mo sì ní kí n fàsìkò yìí kí n fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà àtàwọn tó kù, nítorí pé ẹ̀yin lẹ gbà mí báyìí, lẹ́rọ̀ gbà yí mi ká, lẹ jẹ́ kémi náà di bí mo ṣe dì lénìí.
A ká dúpẹ́ lọ́wọ́ ẹni tá a kọ́ níṣẹ́ tó mọṣẹ́. Àìmọye lèèyàn máa kọ́ tí ò ní gbéṣẹ́ yọ.
Bẹ́ẹ̀ni.
Mo dúpẹ́ lọ́wọ́ ìwọ náà pé ìwọ náà farabalẹ̀, o dẹ̀ kọ́ṣẹ́, o dẹ̀ mọṣẹ́, ìdòwádìí ní tó bá ṣe ń rí ẹ lẹ́nu.
Àǹtí Fatima, Àǹtí Fatima ni máa ń pè wọ́n. Alájà Fatima Ọmọ́túndé Abdulkareem, àwọn ni àlejò mi lórí ètò bàbá ètò. Ẹ bá ń kí àwọn aráalé náà.
Aráalé, mo kí yín o. Ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo bẹ́ẹ̀ ṣe ń wo Orísun láti gbà yí wá. Ẹ dẹ̀ kú àmójúbà tèmi náà. Ẹ tí ì rí mi rí, ṣùgbọ́n èmi tẹ́ rí mi náà, ẹ wò, ẹ gbádùn ẹ̀.
Àgbàdùn yín. Alájà, ìbéèrè yìí ni mo sábà máa ń bi àwa tí a bá wà ní irú iṣẹ́ báyìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ń wo iṣẹ́ àwa oníròyìn. Àwọn míì máa ń fi ojú ńlá wò wá, bẹ́ẹ̀ làwọn kan máa ń fi ojú tẹ́ńbẹ́lú wò wá, pàápàá àwa tá a ní ṣe pẹ̀lú obìnrin. Mo mọ̀ yín ní tẹlifíṣọ̀n, èmi máa ń wò yín, ẹ máa ń wù mí, èmi náà fẹ́ darapọ̀ mọ́ yín. Ṣùgbọ́n bó ló ṣe rí nígbà tẹ́yin bẹ̀rẹ̀ iṣẹ́ oníròyìn? Láti bí ọdún mélòó lẹ ti ń ṣiṣẹ́ oníròyìn?
Ó dáa. Ní àkọ́kọ́, nígbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ oníròyìn, ilé-iṣẹ́ ìwé ìròyìn The Guardian òun ni mo fi bẹ̀rẹ̀.
Lọ́dún wo nù?
1988. Ibẹ̀ mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo ṣe wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Nígbà tó yá, ṣùgbọ́n gbogbo ìgbà tẹ́mi tí ẹ̀ kọ́kọ́ wà ní ilé ẹ̀kọ́ gíga yunifásítì, tẹlifíṣàn ló wù mí torí mo láìkí oge kí n mọ́ sóge.
Yunifásitì ibo lẹ lọ?
Ìbàdàn ni, ah, the greatest University of Ìbàdàn ni.
Course wo lẹ lọ? Greatest white.
Ní àkọ́kọ́, mo ṣe Bachelor of Arts combined Islamic Studies and Communication and Language Arts. Ìyẹn ni mo kọ́kọ́ ṣe. Nígbà tó ṣe sáà díẹ̀, mo lọ ṣe Ètò ń pè ní masters, ìpele tó tẹ̀lé.
Ìpele tó tẹ̀lé.
Mo ṣe masters in industrial and labour relations, MILR. Yóò tún ṣe díẹ̀ tí mo tún wò, torí professor bàbá mi pé tọ̀ kó ní ọmọ wa jìnnà púpọ̀, bí n tiẹ̀ lè di professor, kí n tiẹ̀ kà kí n súnmọ́ wọn díẹ̀. Mo bá tún lọ ṣe another masters. Mo ṣe masters in industrial education, MEd. Nígbà tó tún yá tí mo tún wò díẹ̀ sá ọmọdé ókè o, kí la tún fi lè lórí iṣẹ́, ọ̀nà iṣẹ́ tí mo tiẹ̀ wá yàn láàyò yìí, kí ni nǹkan tí mo tún lè kà tí ó tún gbé iṣẹ́ mi lárugẹ díẹ̀? Mo bá tún lọ ṣe postgraduate diploma in journalism ní International Institute of Journalism, Abuja. Ọ̀jẹ́ ìwé ibi tá a kàwé dé, torí mo ní kí n mọ̀ ká gbogbo rẹ̀ tán, káwọn ọmọ náà lè rí nǹkan kan kan lè bá nǹkan ńlẹ̀, torí ẹ̀ ní ò jẹ́ nǹkan jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ká ní ẹ fi dá ti tèmi ìmọ̀ ká lọ ni.
Ẹ mọ̀ ká lọ ni.
Àánú àwọn ọmọ ló ṣe mí ni mo ṣe dá dúró bá. Látàwọn ń sọ lọ́rọ̀ iṣẹ́ oníròyìn.
Iṣẹ́ oníròyìn.
Nígbà tí mo ṣe ti àwọn ti oníwèé ìròyìn ti The Guardian, mo tún ṣe kúsẹ́kúsẹ́ lọ sí Jos ní Plateau State. Mo ṣiṣẹ́ ní Standard Newspaper, oníwèé ìròyìn náà ni ìyẹn ní ti ìpínlẹ̀ Plateau gangan gangan, tó jẹ́ pé àwọn náà ní Plateau Publishing Company. Láti bẹ̀, nígbà tí torí ara mi balẹ̀, ẹ ṣáà máa ń wá gàlégàlé ni pé kí n wá nǹkan tí n ó ṣe, kí n ṣáà máa wá nǹkan ṣe, ní ṣáà máa wá nǹkan, wàhálà wàhálà sàá láwọn èèyàn máa ń pè. Ṣùgbọ́n èmi ni mo mọ̀ pé àwọn nǹkan tó ń jẹ́ kí ẹ̀mí tèmi gùn nù, àwọn nǹkan tí ò jẹ́ ń dàgbà bí àwọn èèyàn ṣe ń rò nìyẹn. Torí iṣẹ́ rí tí Ọlọ́run bá fi nǹkan síyàn lára, tí o ò bá lò ó, ara ẹ̀ ló fi ń ṣe, torí gbogbo nǹkan ló ní òdiwọ̀n.
Tó bá lò ó lákòókò Àkókò tiẹ̀.
Ló ní òdiwọ̀n tí ó wà lára tèmi ni n fi ṣe kà. Àwọn míì wọ́n máa ń bínú, àwọn míì wọ́n máa sọ pé kí ni ṣe tí ń bẹ́ ká, ṣùgbọ́n èmi ọmọ tí mo tó mú mi tí mo ṣe ń bẹ́ kí. Mo lọ sí Jos, mo tún ṣiṣẹ́ ní Standard Newspaper. Ṣùgbọ́n television ní àkọ́kọ́, nígbà tí mo ti wà ní secondary school, ẹni tó wù mí ní television, bàbá mi, professor ní University of Ibadan.
Kí lorúkọ wọn?
Professor Abdulwahab Ọládẹjọ Adigun Nasir. Wọ́n ti kú nísìn, kọlọmbà ń fẹ́ ọ̀run pẹ́ wọn.
Àmín.
So màmá mi náà, school principal ni wọ́n káwọn náà tó kú, kan tó retire kan tó kú. So agbo ọ̀mọ̀wé ni mo ti jáde. Bàbá mi ní tó fẹ́ ẹ, bí gbogbo yín bá rìn lọ látàárọ̀, tó bá ti dago 9, network news, ojú gbọ́dọ̀ pè sínú ilé ni.
Gbogbo yín gbọ́dọ̀ jọ wòrò yìí.
Ẹ wàá jókòó, ẹ wàá ranjú mọ́ tẹlifíṣàn báyìí. Kí wá ṣe pé kẹ̀kẹ́ wọn wò lásán o, pé mo wo bàbá rẹ ní kí ọmọ kí ọ, mo kàn ranjú mọ́ tẹlifíṣàn pé bàbá tó ní jókòó kí n mọ wò ṣáàjẹ́ ń bá ranjú mọ́. Ọ̀rọ̀ ti bàbá mi ò rí bẹ́ẹ̀. Tá a bá ti gbọ́ network news tán ní aago 10 báyìí, ẹ mú báírò àtìwé ni. Wọ́n ní mínísítà education ó ṣe kinní kan lónìí, níbo, kí ló ṣe ná, àwọn wo ló wà ń bẹ̀, ìdánwò ni o, lójoojúmọ́ ni. Ó ti di bárakú mọ́ wa lára ń gbà yìí. Mo wá máa ń wo Sene Owe Brown, now Sene Razak Lawal, àtòun àti Ruth Benebisia Opia, but Sene Owe Brown gangan òun ló fascinate me. Màá ṣe máa wo obìnrin yẹn níta, máa wò báyìí, ọmọ kékeré secondary school, màá ṣe máa wò pé, ah, ìwọ obìnrin tó ń ṣe ni wọ́n ṣe.
Ṣé wàá láǹfààní láti rí wọn?
Èyí tí ìwà mi ti ibi tó wá ṣe dé ni pé láti ọdún tí mo ti wá ń ṣe iṣẹ́ yìí, ní tí ìwà ní àǹfààní láti rí obìnrin sójú.
Bẹ́ẹ̀ ti gbé káàkiri àgbáyé.
Mi kò sí, mo ti sọ ní ìlú òyìnbó, ẹni tí ó wù mí tí mo fi dé inú ẹnu iṣẹ́ náà, mo wá like obìnrin yẹn. Bí mo ṣe sọ pé nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. So gbogbo ìgbà tí mò ń ṣe ti oní ẹ̀yìn oníbébà káàkiri káàkiri, à ń kọ dárí, à ń kọ, kò tiẹ̀ tí ì tẹ́ mi lọ́rùn. Mo ní àfi tí wọ́n bá rí mi wò báyìí tí mo ṣakọ, tí mo rẹ́rìn lórí afẹ́fẹ́.
Ẹ sì ti ń ṣakọ̀ láti
Kí ni nígbà tó wá di 1991, mo wá rò ó pé mo fẹ́ ṣe iṣẹ́ orí ti tẹlifíṣàn gangan tó wù mí lọ́kàn mi wá, tí mo rí tó sì jẹ mí lógún. Mo wá ṣá, mo dá gbé ọgbọ́n. Nígbà tí mo lọ sí Jos, tí mo wà ní newspaper wọn, tó mo wà nínú newsroom ní ibi tá a ti máa ń kọ̀ròyìn, tí mo lára mi ò balẹ̀, n bá ṣàtún sọgbọ́n pé ta lọ̀gá ń bí, ta lọ̀gá ń bí. Mo bá tún rọ̀gá mi ẹ̀ níbi kan tán tí action wà tẹ́ gbé ń lọ ni. Nọ́mbà ní kí n máa lọ sí deputy governor's office.
Lọ́dún náà lọ́hùn.
Lọ́dún náà lọ́hùn. The then deputy governor was Alhaji Ramalan Abubakar, is dead now. And ìgbà yẹn la máa ń ṣe pé gómìnà ológun, deputy
Alágbádá.
Alágbádá ni ọkùnrin ọ̀hún náà bá gbé mi lọ́bẹ̀. Láti nígbà tí mo ti wá wà ń bẹ̀, tí ọkàn mi ti mú ti tẹlifíṣàn, mo wá bẹ̀rẹ̀ sí ṣáà dọ́gbọ́n sí, dọ́gbọ́n sí, dọ́gbọ́n sí. Nígbà tí máa kúrò lọ́dọ̀ ẹ̀, mo ní kó jọ pé ṣó mọ ẹnìkankan tó lè ràn mí lọ́wọ́ láti ríṣẹ́ nìbàdàn, láti yànyàn jọ́sìn ni o. Lọ́ba fún mi ní lẹ́tà oníwà bá
ọ̀gá
GOC ní Ìbàdàn gbà yẹn.
Ìbàdàn.
Nígbà mo dọ́dọ̀ yùn, mo gbé lẹ́tà lé lọ́wọ́. Ah, ìyẹn òyìnbá bá ní lọ bá gómìnà Abdulkareem Adisa.
Àdìsá lọ́dún náà lọ́hùn.
Mo ṣe débẹ̀, làdìsá ní èwo lọ fẹ́ ń bo lọ fẹ́ ń bẹ̀.
Mo nílé akéde, mo ṣe délé akéde nù láti 91.
91.
October 1991 ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ nílé akéde. Látìgbà yẹn, ire ni, ayọ̀ ni, ìdùnnú ni, ìgbéga ni, gbogbo nǹkan ribiribi tó dáa tó dáa ni mo ti rí jẹ.
Ọlọ́run tẹ̀ tí ń fún yín. 1991 sí ìsìn, a máa ti máa lé ní ọdún, a ti máa tọ́dún 24, 24 years.
Ọdún 24 ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ti ń ṣiṣẹ́ ìkẹ́ tó lọ sílé ọkọ?
Ah, mo ti ń ṣe kí n tó lọ ilé ọkọ.
Kẹ́ tó marry.
Ẹ, mo ti ń ṣe kí n tó lọ ilé ọkọ. Ẹnu iṣẹ́ yìí gan ni kí n sọ pé mo ti pàdé ọkọ mi.
Àwọn náà
Alágbèrè lóníròyìn, alágbèrè ní gbogbo wa. Ibẹ̀ náà láti pàdé ara wa káàtì ojú náà la fi sọ.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń wò pé, ah, ṣáwọn obìnrin oníròyìn ṣán lè gbélé ọkọ, ṣán lè ṣèyá àwọn ọmọ, nítorí pé ẹ mọ̀ ibẹ̀ yìí náà ṣe sọ ẹ lára wa ìbalẹ̀.
Ara wa ìbalẹ̀.
A máa ń wò pé ibo tún ní iṣẹ́ wà, this where the action is, ibi tí action wà. Bó lè ṣe ṣe Ọlọ́run sì fún ṣe.
Ṣe rí Pé ẹnìkan ìgbélé ọkọ kò pé síbì kan.
Pápá àwa tá a wà lójú mọ́ wọn ní Alágbèrè ni wọ́n.
Kò sì fi síbì kankan.
Oríṣiríṣi èèyàn ló mọ̀ wò wọ́n.
Gbogbo ọkùnrin lálágbèrè, gbogbo obìnrin lálágbèrè. Àti rí dókítà tó jẹ́ pé wọn àti nọ́ọ̀sì wọn jọ ń fà ní, bàbá ẹlẹ́ran àti ìyá aláta lọ́jà wọ́n jọ ń fà, jọ́nálìsì ọkùnrin àti jọ́nálìsì obìnrin wọ́n jọ ń fà. Ẹ dákun, kí wọ́n á ní àwọn tí ń ṣiṣẹ́ orí ìtàgé, ọkùnrin àtobìnrin wọ́n jọ ń wò pọ̀. Kí wá àwọn tí àti báńkì wọn ti ẹ̀ ṣe mọ́ sọ̀bọ̀ pé ara iyún gangan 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 ara àgbèrè nítorí àwọn ara àjà tá à ń jà lọ́wọ́ nìyẹn, torí wọ́n ń fi àwọn ọmọbìnrin wa, wọ́n fi ń ta owó, wọ́n fi wọ́n ń tajà ní báńkì ni. Iyún gangan ni tó bá ń gbọ́ dẹ́pò àgbèrè báńkì ni. Nítorí wọ́n máa ń sọ nípa àwa obìnrin oníròyìn, torí pé iṣẹ́ wa ó pè fún ká ní apẹpẹ, ká ní apẹpẹ, ká ní ọ̀yàyà, ká ní ìkómọ́ra, ìkóyànmọ́ra. Ìtorí ẹ̀ náà fún máa ń ròyìn pé àwọn obìnrin oníròyìn pé bóyá kinní kan, kò sí nǹkan kan. Nǹkan tó obìnrin dókítà lè ṣe, òun obìnrin oníròyìn lè ṣe. Kò sí nǹkan kan tá a fi yàtọ̀ síra wa. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin gbogbo wa ni pé níbo ni, inú ìdílé wo ni eléyìí ti jáde wá, irú ìwà wo ló wà ní ọwọ́ obìnrin eléyìí. Nǹkan kan tá a fi yàtọ̀ síra wa nìyẹn. Gbogbo wa bákan náà ni wá, kò sí nǹkan kan. Tẹ́ ẹ bá rí obìnrin oníròyìn tó bá ṣe wérewère, tí ó ń rìnrìn kurìn, ẹ mọ̀ pé tó bá ṣe dókítà lọ́la, tó bá ṣe pé dókítà lóbìnrin oníròyìn yẹn náà, yóò rìnrìn kurìn, yóò dẹ̀ ṣe wérewère. Kò sí nǹkan kan ní ti èmi o, nǹkan gbàgbọ́ tèmi nìyẹn. Torí pé àwa kéèyàn wà nílé ọkọ, ìgbéyàwó dùn tó bá ó dùn tó bá lárinrin. Kò sí ẹni tí orí rẹ̀ bá pé, ìṣobìnrin ìṣọkùnrin ni, tí yóò ní tí obìnrin yẹn á ní ọkọ gidi, ọkọ alálùbáríkà tó ń kẹ́, tó ń kẹ́, tó ń gbẹ, tóun náà ní máa fi orúnkún méjèèjì máa kúnlẹ̀ fún ọkọ náà. Kò sí obìnrin tí orí ẹ̀ lè pé. The same thing, kò sí ọkùnrin náà tí orí ẹ̀ lè pé tí ó rí ìyàwó tó ń kẹ́ gẹ̀gẹ̀gẹ̀, tóun náà kó tó dé, kó tó jókòó, ó ti bá a bọ́ bàtà, ó ti kẹsẹ̀ sínú omi wọ́n omi tó lọ́wọ́rọ́ wípé ẹ ṣiṣẹ́ lẹ́nu látàrọ, tí inú ẹ̀ ò ní dùn. Ṣùgbọ́n n tó wà lóde ní ìsìn ni pé àwọn obìnrin, àwọn ọkùnrin wa, sùúrù wọn kì í sábà tó nínú ìgbéyàwó. Ìdí nìyẹn tó jẹ́ pé iṣẹ́ tiwa dẹ̀ nìyí, iṣẹ́ wa ó pè fún ká máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà. Iṣẹ́ wa ò lásìkò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá gbé mi lọ bí iṣẹ́ ní aago 4 ìdájí rí. Wọ́n ti gbé mi padà ní aago 1 òru rí.
Bẹ́ẹ̀ni.
Nígbà Ọlọ́run sì tún kẹ́ mi tí mo tún ní mo fẹ́ oníròyìn, èmi ti rò pé ó yẹ kí gbogbo nǹkan wọ̀nyí yé, torí àgbà nínú oníròyìn lòun, mo bá ní ẹnu iṣẹ́ yẹn ni. Ṣùgbọ́n nígbà tí ó bá wá yé èèyàn, èèyàn sáà ní ikú bẹ̀. Wọ́n ní kọ̀rọ̀ ayé ọ̀sán ju kọ̀rọ̀ ọ̀run lọ. Tí wọ́n fi sọ pé àwọn obìnrin oníròyìn ò ń gbélé ọkọ, kì í ṣe pé tàìfẹ́ gbélé ọkọ, ṣùgbọ́n tí nǹkan kan bá wà tí ó fẹ́ mú ẹ̀mí dání, èmi ò lè sọ pé kí obìnrin kankan kó dúró sínú ilé ọkọ náà.
A lè sọ pé kóbìnrin kankan kó dúró sí ilé ọkọ náà. Ibẹ̀ láti padà tí a bá lọ sí ilé agbára. À ń bọ̀ ná ètò bàbá ètò ti tòní, mo ní àkànṣe ní nítorí pé ọ̀gá mi Alhaja Fatima Abdulkareem wọ́n ń ṣe ayẹyẹ 50 ọdún. À ń bọ̀ ná.